Ẹ̀yin òbí, ẹ máa ṣàkíyèsí àwọn ọmọ yín kí àwọn ará ibí má máa gúnyán wọn kéré. Tẹ́ ẹ bá ti wá síbí pẹ̀lú àwọn ọmọ yín, bí nǹkan ṣe ń lọ níléèwé wọn, ẹ ní láti máa fojú fítífítí wò, nítorí àwọn ará ibí wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe ọmọ adúláwọ̀. Ó ti ṣẹlẹ̀ lọ́nà púpọ̀ ní ìgbà púpọ̀ láti ìgbà tí àwọn ọmọ mi ti wà níléèwé. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú bí mo ṣe ń bá àwọn ọ̀rẹ́, àwọn ẹni tí mo mọ̀ sọ̀rọ̀, ó ń ṣẹlẹ̀ káàkiri nílùú yìí. Ṣùgbọ́n ẹ máa rí pé nǹkan ò bára mu díẹ̀díẹ̀ nínú bí wọ́n ṣe ń ṣe sí wọn ní iléèwé àbí nǹkan tó ń gbé jáde nípa wọn níléèwé. Irú nǹkan báyìí tó bá ti ń ṣẹlẹ̀, mo máa ń lè tètè ṣàkíyèsí ẹ̀ torí èmi náà mi ò kéré àwọn ọmọ mi. Mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, mo máa ń wo gbogbo iṣẹ́ wọn. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, mo ní ìgboyà láti wo olùkọ́ kankan lójú láti sọ pé wá ṣàlàyé ara ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ níbí. Ṣùgbọ́n wọ́n mọ̀ nígbà míì pé àwa òbí adúláwọ̀ a ti ní ìgbàgbọ́ nínú ẹ̀kọ́ school system, a rò pé ó dáa, ó dáa ju tibi ta tí ń bọ̀ lọ, nítorí nǹkan tó bá ti fi lọ̀ wá náà làwa náà máa jẹ. Ń pé a dẹ̀ tún máa ń a ní nǹkan púpọ̀ tá à ń ṣe, kìràkìtà pọ̀ fún wa. Bóyá a ráyè àti jókòó máa wo iṣẹ́ ọmọ, máa kọ́ ọmọ. Nítorí ẹ̀ mo fi fa ẹ̀yin òbí létí pé ẹ máa wo àwọn ọmọ yín, ẹ máa mọ bí wọ́n ṣe ń ṣe nílé ìwé. Tẹ́ ẹ bá ní ìbéèrè àbí nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ fún olùkọ́, ẹ má sọ lásán, ẹ rọra mú ímeèlì kẹ́ kọwọ́ bọ̀wé. Ìyẹn wọ́n ti mọ̀ pé nǹkan kan ti dúró tó jẹ́ pé tó bá dọ̀la, tó bá jiyàn, ẹ lọ hú jáde ń pé wá, ibí ni mo kọ́ sí. Kẹ́ ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọ́mọ. Bó bá tiẹ̀ dẹ̀ ṣẹlẹ̀, kẹ́yìn náà gẹ́gẹ́ bí òbí tó mọ ọmọ ẹ̀ bí ẹni mowó, kó dúró gbọingbọin lẹ́yìn ọmọ yẹn, kó béèrè ìbéèrè tó yẹ kó béèrè lásìkò tó yẹ kó béèrè. Mo kàn fẹ́ fi eléyìí tó yín létí ni. Èmi ni tiyín, Yorùbá Màmá.